Lásìkò táwọn ọmọ yunifásitì ń ṣèdánwò lọ́wọ́ ní Ẹkúndayọ̀ lọ ń yọ fóònù wọn lẹ́kìtì. Ilé-ẹjọ́ májísíréètì kan tó fìkàlẹ̀ sílùú Ìkẹ́rẹ́-Èkìtì ti ju ọmọkùnrin ẹni ọdún 23 kan, Emmanuel Ẹkúndayọ̀, sẹ́wọ̀n látàrí bó ṣe yan iṣẹ́ olè jíjà láàyò tó ń jí fóònù àwọn akẹ́kọ̀ọ́ yunifásitì Bámidélé Omiluà tó wà nínú ìlú náà lásìkò tí wọ́n ń ṣe ìdánwò lọ́wọ́. Aláròye gbọ́ pé ọmọ iléèwé gbogbo-nìṣe Poli ti Adó-Èkìtì ní Ẹkúndayọ̀. Níṣẹ́ ló yọ wọ inú ọgbà yunifásitì náà lọ tó sì lọ́ọ́ jalè kí ọwọ́ tóó bá a, tó sì ti ń káwọ́ pọ̀nyìn rojọ́ níwájú onídàájọ́ Dọ̀tun Ọmọ́tẹ́yẹ lórí ẹ̀sùn olè jíjà tí wọ́n fi kàn án. Tèmítọ́pẹ́ Akínbísóyè tó jẹ́ alūkkóró yunifásitì náà ló fi àtẹ̀jáde yìí síta fáwọn oníròyìn lọ́jọ́bọ́ tosidee ọjọ́ kẹta oṣù kẹjọ ọdún yìí ló ti fi ìdí ẹ̀ múlẹ̀ pé ọjọ́ 17 oṣù keje tó kọjá yìí ni ọmọkùnrin náà hùwà ọ̀daràn náà nínú ọgbà iléèwé ọ̀hún. Ó ní lásìkò táwọn akẹ́kọ̀ọ́ ń ṣèdánwò lọ́wọ́ ni ọ̀daràn yìí wọnú ọgbà wá tó sì wọ gbọ̀ngàn ìdánwò lọ tó sì ń tú báàgì wọn lọ́kọ̀ọ̀kan tó ń yọ fóònù tó wà níbẹ̀ sápò kọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò tó wà lágbègbè ibi ìdánwò náà tó tẹ̀ ẹ́ níbi tó ti ń ṣiṣẹ́ láabi ọ̀hún tí wọ́n sì fà á lé agbófinró lọ́wọ́. Ọmọkùnrin náà kò dá ilé-ẹjọ́ láàmú rárá, ó gbà pé òun jẹ̀bi ẹ̀sùn olè tí wọ́n fi kàn án, ó wáá rawọ́ ẹ̀bẹ̀ sílé-ẹjọ́ láti ṣíjú àánú wo òun. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, onídàájọ́ Dọ̀tun Ọmọlẹ́yẹ ní pẹ̀lú gbogbo ẹ̀rí tó wà níwájú ilé-ẹjọ́ náà, Ẹkúndayọ̀ jẹ̀bi ẹ̀sùn olè tí wọ́n fi kàn án náà, ó sì ní kí ó lọ́ọ́ fi ẹ̀wọ̀n ọdún kan gbára tàbí kó san owó ìtanràn ẹgbẹ̀rún lọ́nà 50 náírà 50,000 naira. Lẹ́yìn ìgbẹ́jọ́ náà ní adelé ọ̀gá àgbà ẹ̀ka tó jẹ mọ́ òfin níléèwé náà, Barrister Bùsúyì Jayéọba, ní ìdájọ́ yìí yóò jẹ́ àríkọ́gbọ́n fún gbogbo àwọn tí wọ́n sì ń gbèrò láti ṣiṣẹ́ ibi tó jọ bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú, àti pé iléèwé náà kò ní fààyè gba ìwà ọ̀daràn kankan bó ti wù kó mọ lágbègbè rẹ̀. Jamiu Àbáyọ̀mí ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Aláròye Online TV.